Má dúró fẹ́yàwó lẹ́kọ̀ọ́, lọ sóko kó lọ́ọ́ máya. Àtọkọ àtẹ̀kọ́, kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Nítorí wípé àwọn ọmọ oko gan ti gbọ́n. Ọmọ oko bá dẹ́kọ̀ọ́, wọ́n lajú ju ọmọ Èkó fúnra wọn lọ. Èyí ló mú mọ̀kòmọ̀rò wá lórí ọ̀rọ̀ àti ìtàn tá a fẹ́ sọ fúnra wa lénìí. Arákùnrin kan làwọn èèyàn ẹ̀ wo kóńkó tán fi tipá tìkúùkù tán fún un lóṣùká lọ́rùn wípé kó má dúró lẹ́kọ̀ọ́ fẹ́yàwó, pé kó lọ sí oko, pé ọmọ oko dáa ju ọmọ Èkó lọ. Àtọkọ àtẹ̀kọ́, O àti A náà fi yàtọ̀ síra wọn. Àwọn ọmọ oko wọn ń bínú lọ́wọ́. Bẹ́ẹ̀ náà láràlú òyìnbó tó fi gbogbo ìlú òyìnbó lẹ̀, tó ní kò sọmọ rẹ nínú ìbọn, ó ní àfi tó ń bá wá Nàìjíríà. Ó wá Nàìjíríà, ó fọmọ tán, ó mú padà sílùú òyìnbó. Ọmọ ya kàngú, ọmọ ya kangaroo, ọmọ ya kangaroo mọ́ lọ́wọ́, ọmọ ya kàńdá mọ́ lọ́wọ́. Ọmọ burú ju ọmọ ìlú òyìnbó lọ. Ẹ mọ̀jà dènà pẹnu, ẹ mọ̀jà bòpò lọlé olóró. Ìtàn tèní ó dá lérí arákùnrin kan, kì í ṣàròkọ, kì í ṣe àdàrò. Ìtàn tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ni, ó súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ẹbí mi, ibo ló ti ṣẹlẹ̀? Ìlú tó súnmọ́ wa pẹ́kípẹ́kí ní orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìkan nínú àwọn ìlú tó wà nínú orílẹ̀-èdè wa tó ń pè ní Auchi. Gbogbo wa la ti gbọ́ Auchi rí ní around Benin lọ́hùn-ún. Auchi ni arákùnrin yìí ti pàpà lọ múyàwó, lérò wípé tó ń bá mú dẹ́kọ̀ọ́, á farabalẹ̀, òun á dẹ̀ lè control ẹ̀ dáadáa, òun á lè ṣọkọ lórí ẹ̀ dáadáa, ẹnu á ká. Bẹ́ẹ̀ ni ẹnu wọn á ká. Ṣùgbọ́n wọ́n ṣègbéyàwó ní ti onímùsùlùmí. Ṣe mọ̀ pé gbogbo àwọn ará Auchi yẹn, pàápàá jùlọ, ṣe mọ̀ pé ní Auchi, mùsùlùmí ní ẹ̀sìn tí wọ́n mú ní ọ̀kúnkúndùn. Wọ́n ṣe ìgbéyàwó ní oní ti mùsùlùmí. Wọ́n ṣe dáadáa, wọ́n jó, wọ́n yọ̀. Àwọn píkṣọ̀ wọn náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ọkọ ìyàwó àtìyàwó àti àlè. Kò tí ì yé yín. Ọ̀rọ̀ mi ó dá lórí arákùnrin tó lọ fẹ́yàwó. Lẹ́yìn ìgbà tí arákùnrin yìí ṣègbéyàwó pẹ̀lú arábìnrin yìí, oṣù 6 kọjá, ọdún kan kọjá, wọn ò tí ì gbọ́ pa, wọn ò tí ì gbọ́ po. Ṣùgbọ́n wọ́n ń retí wípé lọ́jọ́ kan ọ̀jọ̀kan, ọjọ́ ayọ̀ tiwọn náà dé, ayọ̀ abara bíntín á wọlé wọn, á kí àwọn lálejò. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, nǹkan ṣe fẹ́rẹ́ díẹ̀ fọ́kọ. Ọjà ọkọ lọ́ọ́lẹ̀, iná jó ṣọ́ọ̀bù ẹ̀. Ah, ó dùn wọ́n, wọ́n kékékékéké. Ṣùgbọ́n nígbà ó yá, wọ́n borí ẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní tùjọ, wọ́n ń ṣàjọ díẹ̀díẹ̀ wípé àwọn ò ní gbà kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó dá wọn padà sí ẹsẹ̀ àárọ̀. Arákùnrin yìí sapá, ó tiraka, ó gbìyànjú. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní padà díẹ̀díẹ̀ bọ̀ sípò. Ṣùgbọ́n kó tó di pó padà bọ̀ sípò, arábìnrin nínú ilé yìí kò fún ọkọ ẹ̀ lára, láláì mọ̀ wípé ó ti ń yànlè. Ta ló yàn lálè? Àṣé ẹni tọkọ mọ̀ ni. Ẹni mò ń bà bọ̀ ẹ ló pẹ́, torí ẹ jẹ́ ká jọ máa bà bọ̀ báyìí, torí ẹni bá lọ ló bá kú. Arákùnrin yìí kò fura wípé ìyàwó òun yan àlè. Bẹ́ẹ̀ ni ìyàwó yìí náà ò fu ọkọ rẹ̀ lára. Wọ́n ń bá ìgbéyàwó wọn lọ. Wọ́n manage ìwọ̀nba tí ọkọ bá mú wálé. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin Yíbò, wọ́n máa ń fẹ́ ìyàwó wọn sílé, wọn kì í fẹ́ kán ṣiṣẹ́. Housewife náà máa ń pè wọ́n yẹn, housewife. Housewife ni arábìnrin yìí jẹ́, láláì mọ̀ wípé tí ọkọ bá ti lọ ṣọ́ọ̀bù ẹ̀ ní Kàtàǹgòrà, Kàtàǹgòrà náà ni ó ti ń ta ọjà tí iná ti jó ṣọ́ọ̀bù ẹ̀. Tí ọkọ bá ti lọ ṣọ́ọ̀bù tó ti lọ tajà, ó tún dìrọ̀lẹ́ kó tó padà. Ṣùgbọ́n ìyàwó yìí ó ṣà ń dọ́gbọ́n sí i, ó mẹ̀lọ́ ẹ̀, ó ń jẹ ọkọ ẹ̀ lẹ́sẹ̀ láláì ṣe wípé ọkọ mọ̀ sí i. Ọjọ́ kan ọjọ́ kan, Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ní tolóhun. Lọ́jọ́ kan ni ọ̀rẹ́ ẹ̀ kan tán ti ríra tipẹ́ ló bá dé, ló bá yayọ̀ fún wípé à òun fẹ́ ṣe ìgbéyàwó láìpẹ́, wípé àwọn ti mọ́jọ́, pé kó jọ̀ọ́ kó má ṣaláì yọjú sí ìgbéyàwó òun. Ọ̀rẹ́ ẹ̀ ní kò sí wàhálà, àá kí ló dé bóun tiẹ̀ rí ọ lọ́jọ́ ìgbéyàwó tòun ò yọjú, ó ti pẹ́ táwọn ti ríra àwọn, ṣùgbọ́n lélẹ́yìí tí wọ́n fẹ́ ṣègbéyàwó yìí, màá yọjú síbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé owó pọ̀ lọ́wọ́ mi ẹ̀, ṣùgbọ́n màá ṣèwọ̀nba tí mo lè ṣe. Wọ́n jókòó pọ̀, wọ́n mu bí ìgò méjì, wọ́n tàkùrọ̀sọ.
Ní ọ̀rẹ́ ẹ bá bí wípé tátí ẹ̀ ní ìyàwó tó fẹ́ fẹ́ yìí, ó ní à ìyàwó tó ń fẹ́ fẹ́ ìyàwó tí ń fẹ́ra àwọn ó ti tó ọdún kan. À ẹ̀yin náà ṣe à bẹ́ẹ̀ náà ṣe ṣe lọ́kàn mi nìyẹn. Ó ló ti ń fẹ́ láwọn tí ń fẹ́ ara àwọn ó ti tó ọdún kan. Ìyẹn àlè ló ń sọ̀rọ̀ yìí. Ó láwọn tí ń fẹ́ra àwọn ó ti tó ọdún kan, wípé ó yẹ káwọn ti ṣègbéyàwó ní December tó kọjá yìí, wípé ṣùgbọ́n bákan bákan nǹkan kan ṣẹlẹ̀, àwọn ò lè ṣe mọ́, àwọn sún sí May yìí tá a fẹ́ wọ̀ yìí náà sún ìgbéyàwó sí. Ẹ já máa bàbọ̀, ẹ má ló pẹ́, píkṣọ̀ wọn náà lẹ̀ ń wò yẹn. Nígbà tó yá, ó ní jẹ́ kí n wo ìyàwó ẹ̀, mo mọ̀ pé ó máa fine, mo mọ̀ pé wọ́n gan-an ó dúró re, ọkùnrin mẹ́sàn-án ó mójú lọ sọ́jà. Nígbà tó máa rí arábìnrin tí ọ̀rẹ́ rẹ̀ fẹ́ fẹ́, ó fẹ́ ṣubú lulẹ̀ lórí àga, ó pariwo yéé. Gbogbo àwọn tó wà lágbègbè ibi tó ti ń mọtí ní kí ló dé, kí ló ṣe arákùnrin yìí? Ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ tètè dù ú wípé ah, kí ló lè ṣẹlẹ̀? Ṣé bí wọ́n ló ní kó ń fi píkṣọ̀ ìyàwó òun hàn ẹ́ tóun fẹ́ fẹ́ ìyẹn àfẹ́sọ́nà òun? Ah, kí ló wá dé tó pariwo? Ṣe mọ́ra rí ni? Ó fún níbi ìṣẹ́jú 5 kára ẹ̀ balẹ̀. Ọkọ ìyàwó bá dìde, ó pretend ẹ̀, ó ṣàràgìrì ló náà bá dọ́gbọ́n sí i. Ó ní ṣé ọ̀rẹ́ òun ò ní mind kóun mú lọ sọ́dọ̀ pásítọ̀ àwọn kó gbàdúrà fún un níwọ̀n ìgbà tán ti mú ọjọ́ sí December, ṣùgbọ́n tọ́jọ́ yẹn yẹ̀, wípé kí eléyìí tó tún mú yìí kó má bàa yẹ̀, pé kó jẹ́ káwọn jọ lọ rí olùṣọ́ àgùntàn àwọn ní chọ́ọ̀chì àwọn. Ní ọ̀rẹ́ ẹ̀ bá ní a kò burú, tó bá ti jàdúrà náà ni àdúrà ló ń gbà, agbára kọ pé ó dáa, pé inú òun dùn, pé ṣùgbọ́n ẹ̀rù bà òun pé kí ló wá ṣẹlẹ̀ sí lẹ́ẹ̀kan. Ìyàwó ní kó má worry, wípé bóun ṣe máa ń ní attack lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn, wípé ọpẹ́lọpẹ́ pásítọ̀ táwọn fẹ́ lọ báyìí náà ni ó máa ń ṣe omi àdúrà fóun, pé káwọn kúkú fi jọ lọ ọbẹ̀ kóun náà lè gba omi àdúrà òun, kó dẹ̀ fi ẹ̀kan náà kó fi yẹn gbàdúrà fún ọ̀rẹ́ òun náà. Náà bá jọ gbà. Nígbà tó tán parí ìgò tán mu lórí tébù tán, wọ́n kó ẹsẹ̀ sọ́nà, wọ́n gbọ́dọ̀ pásítọ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin kọ́ yìí, ẹ̀yin tèmi tẹ̀ ń gbọ́ mi nílé, ọ̀dọ̀ pásítọ̀ kọ́ náà lọ o. Ilé arákùnrin yìí ni wọ́n gbà lọ, ìyẹn ọkọ ìyàwó, torí ọkọ ìyàwó fẹ́ mú un délé kó lè rí wípé ẹni tóun fẹ́ fẹ́ ìyàwó lé òun ni. Ọ̀rọ̀ yìí kàyéfì ló jẹ́ o. Mo rò pé ń bá mi dì í ní kọ̀ọ̀kan bí mo ṣe ń yànnàná ẹ̀ yẹn. Nígbà tó yá, wọ́n dé ilé. Ìyàwó ti mọ̀ pé ọkọ òun ti dé. Ó ní, "Ah, darling, ẹ káàbọ̀, báwo níṣẹ́ ẹ?" Ẹni tó sọ ìtàn yìí, òyìnbó ni wọ́n sọ, ṣùgbọ́n mo translate ẹ̀ sí Yorùbá torí mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó jáde, ló fò jáde, ó fẹ́ wá fò mọ́kọ. Bẹ́ẹ̀ ni bó ṣe fò jáde láti inú ilé báyìí, bẹ́ẹ̀ ni arákùnrin àfẹ́sọ́nà ẹ̀ náà fojú kanra wọn. Ajá fojú kẹkùn, ẹkùn wọlé ajá, ajá wọlé ẹkùn, ẹkùn wọlé ajá. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n kọ́kọ́ dákẹ́ lọ gbọ̀n fún bí ìṣẹ́jú 5. Bẹ́ẹ̀ lọ́kọ ìyàwó sọ, ó ní, "Mo mọ̀ọ́mọ̀ mú ẹ wá ni, kì í ṣọ̀dọ̀ pásítọ̀ mi ni mò ń mú ẹ lọ. Mo fẹ́ kó wá fojú ara ẹ rí. Ìyàwó ilé mi ni ẹni tó fẹ́ fẹ́ yìí, tẹ́ ẹ ti dá ọjọ́ wedding sí May, ìyẹn oṣù tá a fẹ́ wọ̀ yìí." Ó ṣe òun ní kàyéfì, ariwo tó ń pa lẹ́ẹ̀kan, òun fẹ́ẹ́ ní heart attack, òun kàn ṣọkùnrin, òun ṣara gírí ni, pé bóun ṣe ń sọ̀rọ̀ yìí, ara òun sì ń gbọ̀n torí kò yé òun. Òun ṣẹ̀ fẹ́ ọmọbìnrin kò tí ì tọ́dún 2, tó jẹ́ pé àwọn sì ń wojú Ọlọ́run wípé kó bímọ, ọkùnrin lòun sì fẹ́ bí. Bẹ́ẹ̀ ni èyí tó jẹ́ àlè tá a lè pè lálè ó fi gbé ta. Ó ní oyún oṣù 6 òun ló wà nínú arábìnrin yìí, pé só ilé ọkọ ló wà tó sọ fóun, òun ò mọ̀ pọ́ ọmọ Auchi ni ọ́, pé wọ́n ti ròyìn àwọn ọmọ Auchi, òun ò bá ti má débẹ̀ yẹn, ọmọ Auchi, ẹ má bínú o. Bí onítàn ṣe sọ ìtàn náà la ṣe ń sọ. Mi ò mọ báwọn ọmọ Auchi ṣe ń ṣe ẹ, ṣùgbọ́n bó ṣe wà nínú àkọọ́lẹ̀ ìtàn ní ọ̀rọ̀ bá pèsè jẹ́ ọ̀rọ̀ dìhùn, àwọn méjèèjì bá ń wora wọn. Lọ́kọ́ ní ọkọ ìyàwó ò ṣe méní, kò ṣe méjì. Ìrònú dorí àgbà ẹ̀ kodò, àdán dorí kodò, ó fẹ́ wò sí ẹyẹ, ṣùgbọ́n ìbànújẹ́ kún ọkàn ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ké. Bẹ́ẹ̀ nìyàwó olójú ṣoṣo lójú ẹ̀ le, kò ṣe bí ẹni pé òun lòún ṣẹ̀. Bẹ́ẹ̀ ni àlè Ìyẹn àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́ náà ń yíra mọ́lẹ̀ wípé à àṣé báyìí láyé rí. Làlẹ́ bá yarí wípé àtọmọ àtìyàwó òun ò fẹ́ kankan mọ́nu wọn. Lọmọbìnrin yìí bá fi gbé ta ẹgbàá kíni kán gbà ọ́. Bẹ́ẹ̀ náà lọkọ bẹ̀rẹ̀ sí ní kẹrù ẹ̀ jáde pé àfi kó kúrò nínú ilé òun nírọ̀lẹ́ ọjọ́ náà. Bẹ́ẹ̀ ló ń pariwo pé káwọn ẹbí ẹ̀ dá gbogbo owó tóun fi dá àná padà, bí kò jẹ́ bẹ́ẹ̀ òkú méjì á bọ́ lọ́hùn nílé. Èyí ló pin ìròyìn náà. Ó jọ ròyìn, ó jọ ìtàn. Mo ṣeré ní àbẹ̀ yẹn ni. Ẹ ò rí i pé ayé le? Bẹ́ẹ̀ ni o, ayé le. Oko ni kó o ti fẹ́yàwó, Èkó ni màá ti fẹ́yàwó. Mi ò fẹ́yàwó lẹ́kọ̀ọ́, oko ni mò ń lọ. Àtòkò àtèkó, ó àti é ló yàtọ̀ síra wọn. Oko, Èkó, ọmọ oko ti gbọ́njọ ọmọ Èkó lọ. Ó ṣẹlẹ̀ náà sáwọn ará kan tó wà nílùú òyìnbó tán ní dandan gbè káwọn wá sí Nàìjíríà, káwọn padà wálé, káwọn wá fẹ́yàwó. Kò sí ní tó burú nínú ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n ti gbọ́n. Àwọn obìnrin Nàìjíríà gan ti gbọ́n ju àwọn obìnrin ìlú òyìnbó lọ. Tóbìnrin ìlú òyìnbó bá fojú ẹ̀ rí 10, obìnrin Nàìjíríà fojú ẹ̀ rí màbo times 10. Bó ṣe ń lọ là ń sọ fún yín nínú ayé yẹn. Ojú lalákàn fi ṣọrí o, ojú tó bá farabalẹ̀ ariwo. Èmi kọ́ ni màá sọ ẹ̀kọ́ tá a kọ́ nínú ìtàn tòní. Ìtàn tó ṣẹlẹ̀ gangan ní àòṣì ni, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àbájáde ẹ̀, ibi tán bá parí ẹ̀ sí, tán bá parí ọ̀rọ̀ sí, màá tún mú wá sójú ìwòran yín, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kí lẹ́kọ̀ọ́ tẹ̀yìn kọ́ nínú ìtàn tòní? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kọ́ ẹ̀ náà, ẹ máa bá mi share kẹ́ dẹ̀ like fídíò yìí. Orí ìkànnì láti máa ń mú ìtàn tó jọra wọn báyìí tá a máa mú wá, tá a fi máa ń tún ẹbí, tún ara ṣe, tá a dẹ̀ fi máa ń lẹ́kọ̀ọ́ káwa náà kó lè gbọ́n, ká lè máa wo ẹ̀yìn wa wò nígbàkúùgbà. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìfura lóògùn àgbà. Oògùn àgbà nìkan kọ́, ìfura lóògùn everybody, àtọmọdé àtàgbà. Ẹ bá ń tẹ like, ẹ jọ̀ọ́, kẹ bá ń pín káàkiri kó kálé kó ká oko, káwọn ọmọ yín, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn kán fi lè ṣe kíni, kán fi kọ́ ọgbọ́n. Ẹ̀ á dáa fún wa o, a ò ní ṣìyàn lágbára Ọlọ́run. Ẹ̀kọ́ pọ̀ nínú sítórì yìí, ṣùgbọ́n mo gbà yín láàyè kẹ́ ẹ bá mi kọ sábẹ́ comment section. Ẹ ṣé o,